Le concert prévu dans le cadre des travaux du colloque a démarré ce mercredi dans la soirée. Des artistes de renommée de la capitale ont présenté un géant concert sur l'esplanade de l'Assemblée nationale. Soadjou, Soulé Adjakpe, Igbi, Prince Adeoye et autres ont entre autres été les artistes qui ont égayé l'assistance.
Àjọ̀dún ọdún làwọn ṣe àjẹsẹ́ríà àkọ́kọ́ lélẹ́yìí. Òde ìrẹ̀yìn ó ọkọ̀ mi sọ ní ẹsẹ̀ ìwájú làwọn.
Èdùmàrè ló tó wà tàbí lára sí orí. Òyìnbí aláṣẹ ọ̀run wáyé. Ẹ kú oríire.
Ọmọkùnrin bá jẹ́ fáfá ló dábàá fún mi. Láti kékeré ni màálù ti kọ́kọ́ nǹkan. Ẹni tí yóò wà lólógbò ní ẹ̀sùn mọ́ mi. Tó bá ti Faransé sọ, kò sì Faransé.
À la fin du concert, quelques artistes apprécient.
On rend grâce à Dieu qui nous a permis encore de vivre. Cette fête-là, elle est belle, elle est bonne. On ne doit jamais oublier ça. Que Dieu fait que notre Bénin va toujours en avant et non jamais en arrière. C'est bon pour les artistes, c'est très bon. Mi mɛ kpó kpata mi ko ayijijɔ mi ɖo to bo se mɛ se lɛ mi. Mi ɖo to bo se o, oho, mi ɖo to bo se. Kinikini mɔ kpawe to nukan mɛ. Mɛnu ɛ mɔ zangbetɔ ɖe sin kaku aɖu. Oho nkan biɔ mɛ se lɛ mi. Lɛgba tɛ wɛ na sɔ to Lɛgba. Ye gba ɖusi, bo gba miyɔn. E glo ye mɛ kpo kpata. Ah, Jiwheyɛwhe, Jiwheyɛwhe axɔlu ɖaxo. E ma ku gbeɖe gbeɖe. Ye ɖe blɛ wɛ ye te. Alabi n ko sɔ lɛ wa. Lɛgba tɛ wɛ na sɔ to Lɛgba. Omi lɛ ɖie wa e. Suraju Alabi. Suraju Alabi Odutola.
A ṣọpẹ́ fọ́lọ́run, a ṣọpẹ́ fọ́lọ́run pé eléyìí àkọ́kọ́ ló jẹ́ l'Àjàṣẹ́ tiwa. Ó sì jẹ́ ohun tí a yọ́nú sí púpọ̀. A dúpẹ́ fọ́lọ́run, àwọn elétò bẹ̀, kọ́lọ́run bá fún ọ lágbára ìwòyí ẹ̀mí kó tún jù báyìí lọ. Torí Àjàṣẹ́ á ti sùn. Ọlọ́run wa ni àtúrẹ́ ẹni rere tó tún ṣe kíni, tó tún bá jí gbogbo ẹ̀ re. A dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fọ́lọ́run. Àwọn àtàṣe ibà kọ́lọ́run mọ̀ ṣe ìlà ṣe mọ̀ fún wa. Torí pé àjọ̀dún tiwantiwa, Àjàṣẹ́ ilé, òun là ń ṣe báyìí. Tí a bá ṣe yìí tán, a ó ṣẹ̀mí sí i. Àṣeṣe tún ṣe. Tá a bá ṣe yìí tán, a ó ṣe mí sí i. Àṣeṣe tún ṣe. Bí a bá ṣe yìí tán, a ó ṣe mí sí i. Àṣeṣe tún ṣe. Bàbá ṣe yìí tán, a ó ṣe mí sí i.
Àṣeṣe tún ṣe.
Àjàṣẹ́ ò ní bàjẹ́, gbogbo wa la ó ṣoríire.
Àṣeṣe tún ṣe.
Àjàṣẹ́ ò ní bàjẹ́.
Tá a bá ṣe yìí tán, a ó ṣe mí sí i.
Àjọ̀dún Àjàṣẹ́.
Bàbá o.